Gbogbo èèyàn alásìkí, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Bí a ti sọ pé ara ní ìlú tó lásìkò yìí, Ọlọ́run fi ara de àwọn kan tí wọ́n máa pèrè àwọn sákèsí pé tó wo mọ̀jẹ̀ ọmọ aráyé gbọ́kùn rí sí o, ebi ń pa wọ́n o. Bí sọ ẹni bá ti ta àdọ̀wọ́ bo ni o. Àwọn mọ́tò tó da ẹyẹ mọ́kùnrin lásìkò yìí, wọ́n lọ lóko, ebi ń pa àwọn èèyàn. Ẹwà àwọn kan tó gbó tẹ́ máa lò sẹ́rẹ́ ntọ́lọ́mbà kẹ́ lásìkò yìí, ọ̀rẹ́ yẹn rẹ̀ yóò ṣe ojúṣe kan tọ́lọ́hún ò mú kékeré. Àwọn ojúṣe kan bẹ Ọlọ́run ò mú ní kékeré o, kò mú kékeré o. Kí lójúṣe òun? Ẹ bá dénú Àlùkùránì, ẹ kàn ní rẹpẹtẹ, ó ti pọ̀jù ní Àlùkùránì. Ọlọ́run tún wá ń lọ máwọn nǹkan ńláńlá, ń lọ máwọn nǹkan ńláńlá, ń lọ máwọn nǹkan ńláńlá. Bẹ́ẹ̀ bá wá fẹ́ sí àwọn oríire tí ń wí, àsìkò òun la wà yìí. Àsìkò téyìn ó sọ oríire tọ́lọ́ ń lọ́mọ nǹkan ńláńlá la wà yìí. Kí làwọn ojúṣe òun? Kí ni nǹkan tọ́lọ́ sọ́nà Àlùkùránì tọ́sọ rẹpẹtẹ tá a pè àwọn aláṣìkí lákèsí opportunity rẹ o? Òun ní tí ń pè ní ìtìámù tọ́ám, ìfún yẹn ló ń jẹ. Dákun yẹn alásìkí, àsìkò tẹ́ fún yẹn ló ń jẹ láwa yìí. Ọ̀dà ẹ jẹ́ mú bí àyà mẹ́ta mẹ́rin márùn wa wá sí ìbá gbà mí. Ọlọ́ni ara àyíta lẹ́bí yukadibu bìdí fàdálíkà lẹ́bí yadu al-yatim wala yahuddu ala ta'amil miskin. Ọ̀rọ̀ kí ni sọ́nbẹ̀ wọn? Ọ̀rọ̀ oúnjẹ. Ọlọ́ni ara àyíta lẹ́bí yukadibu bìdí, ẹ̀ẹ́rẹ́ ni tí ń pejọ́ àlìkìyàmà nírọ́. Ọlọ́run wá fẹ́ júwe ẹni tí ìwà tí ó máa wù tẹ́ẹ̀fì mọ̀ pélé yọ gbà pálí kìámà wà. Ọlọ́run wá lẹ́ni tí ń bá ti ń hùwà yìí o, kò gbà pálí kìámà wà o. Ara àyíká lẹ́bí yukadibu fàdálíkà lẹ́bí yadu'ul yatim, òun lẹni tí ń pa ọmọ òrukàn tì. Ẹni tí a bá ti ní tí ń pa ọmọ òrukàn tì, kò gbà pálí kìámà wà. Ọwọ́ ní wala yahuddu ala ta'am, kò gbìyànjú láti fún tálíkà ló ń jẹ. Gbogbo èyí tẹ́ lówó tẹ́ fún tálíkà ló ń jẹ, bí ìgbà tẹ́ gbà pálí kìámà wà ní o. Ẹ dákun, ẹ wo al-imanu bil yawmil akhir. Ara rúkìnú ìmánì mẹ́fẹ̀ẹ̀fà ní ká ní ìmánì pẹ̀lú ìjọ alkiyama. Ọlọ́run wá fẹni tó lówó lọ́wọ́ tí ò fún yẹn ló ń jẹ bí ẹni tí ò ní ìmánì ìjọ alkiyama. Ẹ dákun, ẹ̀yin lówó, ẹ tún ìmánì yìí sí, àsìkò tẹ́ fún yẹn ló ń jẹ rí o, àsìkò tẹ́ fún yẹn ló ń jẹ rí. Ọlọ́run wa ma adraka mal aqaba, fakku raqaba aw it'amun fi yawmin dhi masghabatin yatiman dha makrabatin aw miskinan dha maqraba. Ọlọ́run ní kí ló fi òkè ìṣòro hàn ọ́? Ẹ̀mọ àyà mi tún nù. Kí ló sì fi yí ọ kó o lè borí òkè ìṣòro? Kí ọ̀nà wo ló gbà borí òkè ìṣòro? Ọlọ́run ní tọ́ bá borí òkè ìṣòro, ẹ máa gbọ́, fakku raqaba, ẹni tó bá wà lóko ẹrú, bọ́kọ ẹrú kò lọ́rùn ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ní pé sọ ẹrú di ọmọlúwàbí. Àwọn ìtì àmúfì yawmin bí mẹ́sìgábà, tó o bá níṣòro tó o fẹ́ borí ẹ̀, ìtì àmúfì yawmin bí mẹ́sìgábà, ẹni ebi bá ń pa njọ́ tẹ́tí bí ń pa lọ́ọ́ fún lóúnjẹ. Gbogbo ẹ̀yin olówó tẹ níṣòro, opportunity ti wà láti fún yẹn lóúnjẹ bá kẹ́ lé borí ìṣòro yín. Ó yẹ kẹ́ máa jápò rẹ̀ sì jápò ẹ̀wà fáwọn tálíkà káàkiri wa. Torí mo ní fídíò kan wò, Central Mosque Èkó, wọ́n há iṣu kọ̀ọ̀kan, àwọn èèyàn wọ́n dùn wọ́n lura wọn iṣu ẹyọ kan. Mo ní ha, ọlọ́mọ̀sánù níbi yìí mọ̀ pọ̀. Ẹnìkan nù jàmáà wá ń bí jẹ́ òní fẹ́ dúpẹ́ fọlọ́run, ó wá sanwó fún bẹ́kìrì, ọlọ́sọ wákẹ́tì jèrè, ọ̀sán sọ wákẹ́tì bí ẹ bá mú búrẹ́dì ẹyọ kan tó tóbi dáadáa, ẹ wá bá ń fi nǹkan báyìí sí, fi nǹkan báyìí sí, ẹ bá ń di bí 200, ẹ wá bá ń ha ní mọ́sálásí. Nígbà tá a parí alukọ̀ wọn wá ń ha, ẹni téèyàn ò rò kó lè gbà wá ń gbà, nítorí wọn ń pẹ́ dákun ẹ fún mi lọ́kàn sí torí àwọn ẹlẹ́hàá ń lé sẹ́ẹ̀rí pé bìyí débi kan dúró. Ẹni tẹ́ ẹ̀rù kó lè gbà, tá a rò pé òun gan lè ṣerú ẹ̀, tá a fọ̀ púpà tó wà lọ́wọ́ èyí ń ṣe kíni ń ṣerú ẹ̀, òun lè gba búrẹ́dì. Ẹ̀yin olówó kílẹ̀ ń wò, ẹ̀yin alásìkí kílẹ̀ ń wò, àsìkò rẹ̀ tẹ́ sọ fọlọ́n pé mo ní sọ̀rọ̀ báyìí bá yẹjú ẹ̀, ẹ máa fún yẹn ló ń jẹ.
Ẹ máa páàkì ráìsì, ẹ máa páàkì ẹ̀wà, ẹ máa ra búrẹ́dì, ẹ máa di gàrí, ẹ máa di jéró, indomie tìǹtẹ́nu jẹ, ẹ máa ha fáwọn èèyàn. Kí ẹ bí kọ́ wá sáyà gbangba síbẹ̀ pé àwa olówó rèé o. Ó ṣètò wọn kàn máa lọ ha fáwọn èèyàn máa jẹun. Kí wọn náà wá sọ pé Ọlọ́run dá báyìí, mo fi sàrà mi yìí sàkàsọ̀ sí wájú wo Ọlọ́run ṣe báyìí fún mi, Ọlọ́run sì fún ọ. Àwọn tí wọ́n ń gba màálù lọ́wọ́ rẹ̀ ń gba ọ ní, àwọn kan ń gba ọ ní. Ọkùnrin kan gbogbo màálù 16 sì gbọdọ̀ ọwọ́rọ̀ jáfọ́jú màálù. Àtọ̀ ẹ̀rọ̀gùn afọ́jú màálù 16. Ẹnìyẹn lọ́wọ́ bá mi gbẹ́nu kó wá afọ́jú màálù, ó sì gbọdọ̀ já afọ́jú màálù 16, gbogbo wọn sì gbọdọ̀ fọ́ lójú. Mo ní tọ́ ẹ máa lọ kíkí bọ̀ wọ́n lójú gbàdé. Wàláhù lè mọ̀ èyí tó fi ń wá afọ́jú màálù 16 káàkiri. Owó màálù 16 fi ránjẹ fún àwọn èèyàn fún wọn jẹun. Gbogbo ẹ̀dọ̀ tí ọba tutù tó yó dáadáa tó bá ṣàdúrà yọgbà yọgbà. Ẹ̀yin olówó, opportunity rèé o, sísè opportunity. Àyà mi tó ń sọ pé wàyútì ìmúna ta'ama ala hubbihi miskinan wa yatiman wa asira innama nut'imukum liwajhillah la yuridu la nuridu minkum jaza'an. Gbàtọ́lọ́ wọn parí ayé àwọn onífàwà qahumullahu sharra dhalikal yawm wa laqahum nadratan wa surura fajaza'uhum bima sabaru jannatan wa harira. Àwọn èèyàn kan bẹ tí wọ́n jẹ́ ní yutimuna ta'ama, wọ́n máa fáwọn èèyàn lóúnjẹ ala hubbihi, oúnjẹ táwọn gangan lè jẹrú ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ní pé oúnjẹ tó bá kan kọ́ máa há o. Kọ́lọ́ àgbẹ̀ bá wọn àwọn aláìsìn yẹn láì 2008 ló ti wà lé. Tí ọba tí àwọn tó máa jẹ́ wà gan tó bá expire tó débi ń pa àwọn èèyàn, irú ẹ̀ ká ń wí o. Oúnjẹ tí wọn náà lè jẹrú ẹ̀, ọ máa fáwọn miskin náà, gbogbo àwọn tálíkà tó kùlù ẹ̀ máa fún wọn. Wáyẹ̀ tí mọ́nà ẹ̀ máa fọ́mọ òrukàn, wọ́n àsìrà ẹ̀ máa fáwọn tipa àwọn ọ̀kan kankan tí wọ́n lè ṣe, wọ́n wà nínú gbèkùn. Bẹ́ẹ̀ bá wá fún wọn tán, ẹ sọ fọlọ́n pé nut'imukum liwajhillah, oúnjẹ tí mo fún wọn yìí, mo fún wọn torí Ọlọ́run ni. La nuridu minkum jaza'an wala àlẹ́ tí kẹ́nìkan ó dúpẹ́ pé thank you. Ọlọ́run ní tá a sì fún ọ ní pé fawaqahumullahu sharra dhalikal yawm. Ó bá dijọ́ àlìkí á máa burú òní kàn ọ́. Walaqahum nadratan, kọ́dà àwọn màláíkà wẹ́lkọ̀ mọ́ ẹ báyìí ni. Wa jazahum bima sabaru. Sórí àti náwó ọ̀rọ̀rùn owó lé ó sọ̀rọ̀ náà o. Ẹlẹ́mi bá fẹ́ fún yẹn 2000 ẹ̀rí tọwọ́ rẹ̀ ọmọ gbọ̀n báyìí. Wọn náà kọ́ àwọn ọkàn ni. Nígbà tó lọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn tó náwó yẹn, ó ní fajazahum bima sabaru, á san wọ́n lẹ́san nítorí sùúrù tí wọ́n ṣe láti yọ owó jáde. Torí owó sòrò ṣe kí ni sòrò ná gan. Sùúrù tí wọ́n ṣe tí wọ́n fi rọ́jú yọ owó ń jáde, á wà san wọ́n lẹ́san. Kí lẹ́san àwọn? Jannatan wa harira, àlìjánà ni. Ẹ dákun, irun táǹkì, àwẹ̀ tá ń gbà, sàkátà ń ṣe, àsólówó gan tó bá náwó dáadáa, Ọlọ́run fà àlìjánà san lẹ́san. Ẹ̀yọ olówó, iṣẹ́ àlìjánà rí o. Ibi ń pa àwọn èèyàn lu o, ibi ń pa àwọn èèyàn lu. Ẹ dákun, ẹ jáde fáwọn èèyàn ló ń jẹ, ẹ dákun. A ti sọnù kútúbà àkọ́kọ́, àsìkò tí ń lè yìí náà ní ń dẹ̀fẹ́ nìkan. Sẹ́lẹ̀yìn tí ń bá ń dẹ̀ fún lásìkò yìí, ẹ̀jẹ̀ àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn ọmọ pé ń dẹ̀.